Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jẹ́ ká sọ pé sweet mother, I no go forget you for this suffer wey you suffer for me. Sweet mother, ah, sweet mother, oh. Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Níyì Johnson ó ní gbogbo ẹ̀yin ọ̀rẹ́ òun, ẹ wá bá òun yẹ́ màmá òun sí. Màmá Níyì Johnson àti Níyì Johnson, gbogbo Afrimec, màmá Mayor ló ń jó àti Mayor, ó yá, ẹ dìde, ó yá, ó yá, ó yá, ó yá.
One time. Ó sọ wípé if I no sleep, my mother no go sleep. Níyì, if you no chop, your mother no go chop. I need my daughter, my son. I ní Níyì, kí ló ṣe é gan? Ó ní màmá, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Sweet mother, sweet mother, sweet mother, hey, hey, ẹ máa sọ bẹ́ẹ̀. Bàbá ṣe tímọ́tímọ́ ní ìgbọ̀ngàn. Bóyá mo ní mọ́mí o, bàbá lẹ́lẹ́. Kúnlé Omiṣore ló sanwó mọ́mí. Bàbá ṣó òun sanwó grandma. Aliu Gafa wọ́n sanwó ẹ̀. Deputy mayor tiwọn wọ́n sanwó grandma lọ́wọ́. Jìgàn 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 wàhálà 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 wọ́n sanwó grandma. Ẹ máa gbé sókè. Ẹ máa ní mọ́mí o. Wọ́n pẹ́ láyé. Mọ́mí yòó, kẹfẹ́ láyé. Mọ́mí yòó, rice cake ló sanwó ẹ̀. Dàpọ̀ Ọlọ́run oníṣọ́lá tó sanwó mọ́mí. Ẹ̀yin ò mà ní ìjọba láéláéláéláé. My fine mommy, fine mommy. Ẹ̀yin ò ní jábọ́, ẹ máa sọ sókè. Ẹ ṣé mo dúpẹ́. Oh, she's a fine woman. Kíkẹ́ dada kì í. Oh, she's a fine woman. Kíkẹ́ rada kì Iyọ̀ ṣáma gbádùn, ọlọ́láyé tí wọ́n bá ròde. Kẹ́dàgbà kẹ́dà arúgbó dandan. Olóhùn iyọ̀ ló sanwó ẹ̀, ṣáma gbóhùn lẹ́nu mi. Ó yá mo ní ilé olókè mẹ́rin. Olókè mẹ́rin, olókè mẹ́rin, olókè mẹ́fà, olóhùn iyọ̀, má gbowó mi lọ. Kúnlé, Kúnlé mi lọ. Aláṣẹ Sábàdàn, Sábàdàn club, ìlọ apartment, àwọn tí ay covenant, ọba lọ́mọ ni, olókè mẹ́fà, màmá Fúnkẹ́ Akínyẹ̀rọ, godmother, Ṣèyí àti Níyì, wọ́n sanwó Ṣèyí lọ. Olókè mẹ́fà, àgàgà ọmọ ìkó, àgàgà ọmọ ìkó. Right there ló sanwó ẹ̀. Right there, mo ní just like that bí wọ́n ṣe ń ju designer kí wọ́n máa ṣe wà sísà. Kúnlé mi lọ. Right there, àti Kúnlé lọ. Ẹ ṣe dáadáa. Bàbá Khalis, gbogbo London. Ṣáma gbóhùn lẹ́nu mi àtùmọ̀gbé oníkan ẹ̀. Ṣèyí bèbí, ìyá ìbejì. Ṣáma dágọ́jágọ́jọ́ ẹni. Ṣèyí ṣáìdá bí wọ́n ṣe ń ju designer kí wọ́n máa ṣe wà kí. Ó yá lélelélelélelélelélé. Ṣèyí ìjọlọ́mọ ló ń jó lọ́wọ́lọ́wọ́. Right gate, Kúnlé mi lọ. Lelelelelelelelele. Right gate, ẹ̀mí jábọ́ láíláí. Fẹ́mi tó sanwó màmá ìbejì. Ẹ máa gbádùn lọ́lá Olódùn ọba. Ẹ máa jó lọ́lá Olódùn. Ẹ máa gbádùn. Ẹ máa jó. Ó yá mo ní ewé lè wo, ewé lè. Kúnlé mi lọ right gate. Bóyá bàrà, bóyá bàrà, bóyá bàrà, bóyá bàrà. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ̀yin bèbí, ẹ̀dá sí àwọn làkó màdí. Kúnlé mi lọ, àná tí AY Covenant, ó pọ̀ sẹ́. Mo ní ẹ̀dá sí àwọn ẹ̀wà, ìrọ̀rùn bá ẹ̀ bọ̀. Àìkúbalẹ̀ ọ̀rọ̀ gbọ̀ndọ̀ ẹ ṣe mọ̀ pé yé. Ìlọ tó sanwó ẹ̀, Ráìsì ló ń sanwó ṣe ìyá ìbejì. Ṣe gbogbo bísí bọ́dì lẹ́nu. Ṣe wọ́n wá díẹ̀, ṣe wọ́n wá díẹ̀ assignment. Kò sì gbéṣẹ́ ní káwọn tí àdúgbò kọ̀ ṣe. Màá ní ẹṣọ́ gbà yín o, ẹṣọ́ gbà yín o, ẹ̀yin lẹ́rìí kú tó kọ̀wé. Bí mo ṣe màmá, pàṣẹ láti yẹn làwọn ń bá wí. Ẹyẹ máa dájà sílẹ̀ mọ́. Ẹyẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Mommy and daddy, me, mommy need my brothers and sisters. Àbímbọ́lá Mọ́díbà ló ṣeré lọ́wọ́. Ẹ ṣàmọ́ gbóhùn lẹ́nu mi ẹni. Ní ó ń sanwó ìyàwó ẹ̀ ó tó bẹ́ẹ̀ dọ́là pounds. Bó ṣe máa gbàdọ̀jọ́ alẹ́ nìyẹn. Lọ́lá Elédùmarè onímú ọ̀rẹ́.
Ṣèyí bẹ́ẹ̀ni, Adéníyì Johnson, ọ̀gọ̀gọ̀ fìrí ọ̀yọ́, ojíjó ọpẹ́ lọ́wọ́. Màmá tó ń sanwó ọmọ, grandma ẹ máa pẹ́ láyé. Ẹ sì máa gbé bẹ́ta, ẹ máa gbé bẹ́rin o. Lọ́lọ́ lọ́hùn lọ́lọ́ lọ́hùn ọba. Àgbà àgbàgbà fìrí ọ̀yọ́. Àgbà àgbàgbà fìrí ọ̀yọ́. Àgbà àgbàgbà fìrí ọ̀yọ́. Ó yẹ tí wálé díẹ̀, a máa mú one by one. Ṣèyí tún ní Ọlọ́run ló ń mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run lòun ò pẹ́ rí o. Olóore àjẹpẹ́ ní ẹjọ́ máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló ti wá dé sínú ayé yín. Níṣẹ́ lọ sọ pé ẹgbẹ́ dé. Wàláì kò pẹ́ rí o. Ẹjẹ́ àjọ kọrin yìí fún ní àti ṣèyí. Torí ènìyàn wọ́n sọ pé wọ́n ti pẹ́ dé. Wàláì Ọlọ́run lòun ò pẹ́ rí o. Ó wá fún wọn ní double blessings gangan ni Bímbọ́ ṣe. Godmother tó ń sanwó ẹ̀. Ẹ̀yin gangan proud grandmother. Màmá ti ṣe yìí. Bóyá Bímbọ́ máa ní ògo táyé rí lára mi. Tí wọ́n fi pè mí lólógo ọmọ. Ọlọ́run má jẹ́ kó ṣí lọ lára mi. Wọ́n má ṣe pè mí lóbólóbó Bímbọ́ ṣì máa sọ bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.